Gbajúmọ̀ agbẹjọ́rò nni tó tún jẹ́ agbẹjọ́rò gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, ìyẹn Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó mà ti tú àṣírí bí wọ́n ṣe fi gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Gbóyèga Isiaka Oyètọ́lá, bí wọ́n ṣe fi ṣẹ̀sín ní ọ́fíìsì akọ̀wé àpapọ̀ ìjọba orílẹ̀-èdè, Secretary to the Government of the Federation, Ọ̀gbẹ́ni George Akume, ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jẹ́ agbẹjọ́rò Sunday Igbòho bó ṣe tú àṣírí náà, ó ní òun lọ ṣe nǹkan ní ọ́fíìsì akọ̀wé àpapọ̀ ìjọba orílẹ̀-èdè yìí ní ọjọ́ ìròyìn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí iṣẹ́ amòfin tó ń yàn láàyò, ṣùgbọ́n tó lóun kọsẹ̀ bá Oyètọ́lá níbẹ̀ o. Ó ní Oyètọ́lá fẹ́ rí George Akume, bẹ́ẹ̀ ló ti fún un ní àsìkò tí yóò fẹ́ rí i, ṣùgbọ́n ó ní níṣẹ́ náà máa dá Oyètọ́lá jókòó tí wọn kò rí, tó sì jẹ́ pé inú ọ́fíìsì amúgbálẹ́gbẹ̀ẹ́ akọ̀wé àpapọ̀ ìjọba orílẹ̀-èdè yìí ló ní Oyètọ́lá jókòó sí. Ó nígbà tí wọ́n dóyètọ́lá jókòó títí títí tí George Akume ò dé, ńlọkùnrin náà má fi tìjú kúrò. Ó ní ṣe ló rọra ń rìn tí àánú òun sì ń ṣe. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì wà ní òun fẹ́ kí gbogbo èèyàn kẹ́kọ̀ọ́ lára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Oyètọ́lá náà, wípé agbára ó máa ń dópin lọ́jọ́ kan. Ó ní kí gbogbo èèyàn mọ̀ pé kò sí nǹkan tó lọ títí láyé yìí o, bí irú Oyètọ́lá tí àwọn ẹ̀ṣọ́ ààbò tó ń tẹ̀lé káàkiri tó ń fọn rere ẹ̀, bó bá fi lè di ẹni tí ó lọ ń jókòó sí ọ́fíìsì amúgbálẹ́gbẹ̀ẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ tí wọn kò tún jẹ́ kó rí akọ̀wé ìjọba àpapọ̀, tó fi di pé ó tún kúrò ní ọ́fíìsì ẹ̀ tó ń dá padà sílé. Ó ní ó yẹ kí èyí jẹ́kọ̀ọ́ fún àwọn alágbára òní pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ sí ẹ̀dá lọ́jọ́ iwájú.